Lẹ́yìn tọ́pọ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ti ń retí èsì ẹ̀, ọba ìlú Èkó, Ọba Rilwan Akiolu, ó mà ti sọ̀rọ̀ lórí bọ́ǹbù ọ̀rọ̀ tí ọba ìlú Benin, Ọba Ewuare, tó wá jù sílẹ̀ ní ìpínlẹ̀ Èkó lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn pé àwọn ìlú Benin làwọn tẹ ìlú Èkó dó, àti pé tenant ní gbogbo ọmọ Yorùbá ìní wọn jẹ́ fún àwọn ní ìlú Èkó. Ẹ rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ní ọba Ewuare ló wá dá ariwo ńlá sílẹ̀ lẹ́kọ̀ọ́ nígbà tó ṣàbẹ̀wò sí gómìnà Babájídé Sanwó-Olú ní ilé ìjọba lẹ́kọ̀ọ́, tó sì là á mọ́lẹ̀ wípé tenant ní gbogbo ọmọ Yorùbá jẹ́ fún àwọn lẹ́kọ̀ọ́, nítorí pé àwọn Benin, àwọn làwọn ní Èkó, àwọn làwọn tẹ Èkó dó. Kódà ọba Benin ní kábíyèsí ọba Èkó, Ọba Rilwan Akiolu, ò lè sọ̀rọ̀ nítorí pò náà gbà bẹ́ẹ̀. Ẹ sì rántí pé lọ́dún díẹ̀ sẹ́yìn, ọba Rilwan Akiolu náà dá ariwo ńlá sílẹ̀ nígbà tó náà ní ìlú Benin ní làwọn baba ńlá òun ní òun àtàwọn baba ńlá òun lòun ti ṣẹ̀ wá. Ṣá o, ọ̀pọ̀ wọn Yorùbá nínú ń bì ipò yẹ kí ọba Benin kó lè fèsì lórí ọ̀rọ̀ tí ọba ó yẹ kí ọba Èkó lè fèsì lórí ọ̀rọ̀ tí ọba Benin sọ, nítorí pé àbùkù ńlá ló jẹ́ fún ìran Yorùbá. Ṣùgbọ́n o, lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 16 oṣù kejìlá tá a wà yìí, lásìkò tí olórí ẹgbẹ́ àwọn ọmọ Ìgbò Ohanaeze Ndigbo, Olóyè Emmanuel Iwuanyanwu, tó náà ṣe sọ ìtàn láìpẹ́ pé àwọn Ìgbò ló tẹ ìlú Èkó àsìkò Èdò ìní kábíyèsí má sọ̀rọ̀ ẹ̀ nígbà tí Iwuanyanwu tó ṣàbẹ̀wò sí kábíyèsí láàfin ẹ̀. Nínú ọ̀rọ̀ ẹ̀, ọba Akíolú ní kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí ọba Benin sọ. Ó láwọn Yorùbá ló ní Èkó, àwọn ló sì tẹ̀ ìlú Èkó dó. Kábíyèsí ní ní tó jẹ́ lóò ní lóòótọ́ ìní àwọn ọba ìlú Èkó wọ́n ní ìtàn tó sopọ̀ mọ́ àwọn ọba ìlú Benin, ṣùgbọ́n eléyìí kò sọ pé Benin ló ní Èkó. Ó ní Yorùbá ló lè kó, àwọn ló tẹ nǹkan wọn dó. Nínú ọ̀rọ̀ tó sọ fún olórí àwọn ọmọ Ìgbò tó láwọn ti jọ jẹ́ ọ̀rẹ́ láti nǹkan bíi 40 ọdún sẹ́yìn, ó ní kò sọ̀rọ̀, kò sí ìjà, kò sọ́tẹ̀ láàrin àwọn Yorùbá àti Ìgbò lẹ́kọ̀ọ́. Ó ní kò sí ẹni tó bá ṣiṣẹ́ ajé lẹ́kọ̀ọ́ tí ò ní ṣe àṣeyọrí. Bẹ́ẹ̀ ló ní káwọn Ìgbò ká má ṣe ròyìn pé ìjọba Èkó ń wó ilé wọn lásìkò yìí o, nítorí pé àwọn tí wọn ò níwèé ilé àtàwọn tó kọ́ ilé síbi tí ò yẹ kán kọ́ sí níjọba ń wọlé wọn. Bẹ́ẹ̀ ló gba àwọn ọmọ Ìgbò nímọ̀ràn o ìpè káwọn náà máa tẹ̀lé òfin ìjọba ìpínlẹ̀ Èkó. Nígbà tó náà sọ̀rọ̀, Iwuanyanwu ó ní ọ̀rẹ́ gidi ní Ìgbò àti Yorùbá. Ó ní kò sọ̀tà láàrin wọn. Kódà ó lọ́kàn lára àwọn ọmọbìnrin òun ó fẹ́ mọ̀lẹ́bí ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá àná, olóògbé Àríṣekọ́lá Àlàó, tó sì jẹ́ kó di mímọ̀ wípé òun ti pa gbogbo àwọn ọmọ Ìgbò láṣẹ káàkiri Nàìjíríà báyìí o, pé bó tilẹ̀ jẹ́ pé àwọn kò ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti di ààrẹ orílẹ̀-èdè yìí nínú ètò ìdìbò ààrẹ oṣù kejì ọdún yìí, tó jẹ́ pé ọmọ àwọn Peter Obi làwọn ṣàtìlẹ́yìn fún, ṣùgbọ́n tóun ti pàṣẹ fún gbogbo àwọn ọmọ Ìgbò ìpè wọ́n gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún Tinubu nígbà tó ti wọlé tílé ẹjọ́ ti dá láre báyìí láti jẹ́ pé ó ṣe àṣeyọrí tí alákàn tó ń ṣepò.